Ìṣe àti ojúṣe àwọn ọba. Ọ̀rọ̀ ìdàgbàsókè, apá kejì. Nínú apá kìíní, ṣe apá kìíní, torí iṣẹ́ àti ojúṣe àwọn ọba yóò ti lọ síbi apá 13 àbí nǹkan. Ṣùgbọ́n nígbà tí a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìdàgbàsókè, development, a mú ẹsẹ̀ kìíní, a ò lè parí ẹ̀ náà la fi padà wá lẹ́nu. Nígbà tá a sọ̀rọ̀ apá kìíní yẹn, kókó nǹkan tá a sọ ń bẹ̀ ni ọ̀rọ̀ ìran àti ìgbésẹ̀ tí yóò sọ ìran di mímúṣẹ. A sì ní ká kọ́lẹ̀ ìran tá a ní àti ohun tí a ó ṣe láti sọ ìran náà di mímúṣẹ. Vision and mission. And then the suggestion was that you should capture the dream in text so that it doesn't fly away and so that every day that you arrive at the office or the palace or the premises or the headquarters or the secretariat, as the case may be, it is your vision statement and your mission statement that greet you welcome. And so it helps you to keep it in your heart all of the time. A wá sọ wípé lénìí tá a bá wá, a máa sọ̀rọ̀ nǹkan tí àwọn strategists tí wọ́n mú ní gírí sínú èdè kan tí à ń pè ní SMART and SWOT. SMART and SWOT yẹn, ó jẹ́ lẹ́tà àkọ́kọ́ nínú àwọn ọ̀rọ̀ tí a tò jọ, tí a wá mú lẹ́tà àkọ́kọ́, lẹ́tà àkọ́kọ́, lẹ́tà àkọ́kọ́, a wá tún sọ di ọ̀rọ̀ míì kó bá lè rọrùn láti rántí. Ṣe mọ̀ wípé a ní kí development ó tó lè wáyé, nǹkan tí à ń pè ní strategic planning gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ìṣètò tó ní ìlànà tí ó ṣe é gbẹ́kẹ̀lé, ìṣètò tó nílànà tó ṣe é gbẹ́kẹ̀lé, ìṣètò tó nílànà tí ó ní ìdánilójú láti ṣe àṣeyọrí, ó gbọ́dọ̀ wáyé. Kí a sì tó lè pe ọba kan ní ẹni tí ìgbà tiẹ̀ dá, tí dàgbàsókè wá sílùú, ta lè sọ pé nígbà tiẹ̀ yìí, ara góòlù, ara ràn, ara sányán bàbá aṣọ, ìgbà ilé rojú, àwọ̀ ilé ráyè, ìlú tẹ̀síwájú, ìlú fẹ̀sì. Ọba tó bá fẹ́ kí irú yẹn ó wáyé, tó bá fẹ́ gba irú èsì bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ fọkàn sí development. But àti fọkàn sí development ò ní ṣe nǹkan kan bí èèyàn ò bá ní a strategic plan tó máa máa tì nǹkan yẹn síwájú díẹ̀ díẹ̀ díẹ̀. Basically, téèyàn bá fẹ́ ṣe strategic plan, nǹkan téèyàn need àti consider òun ni SMART, pé ètò tẹ́ fẹ́ ṣe yìí o, ó gbọ́dọ̀ wà ní pàtó. Ká máa sọ pé SMART, SMART yẹn dúró fún specific, manageable, accurate, realistic and time bound. Ètò tẹ́ fẹ́ ṣe, ó gbọ́dọ̀ wà ní pàtó, bí àpẹẹrẹ tí mo fún yín nígbà tí à ń sọ̀rọ̀ vision and mission statement, wípé vision yín òun ni àlá ibi tẹ́ ń lọ, mission yín òun ni Bẹ́ẹ̀ ṣe nǹkan tẹ́ máa ṣe láti mú yín débẹ̀. A wá sọ pé mission yẹn, ẹ gbọ́dọ̀ break it down to actionable plans, torí mission yẹn máa gbòòrò. Nǹkan tẹ́ fẹ́ kọ ní gbólóhùn ṣékélé, tẹ́ fẹ́ gbé sókè níbi tí ó ti máa rán yín létí nígbà gbogbo, ó máa fẹ̀. Ẹ wá, ṣùgbọ́n ẹni tó lálàá yẹn, tó sì kọ́kọ́ pète bí àlá yẹn ó ṣe wá sí ìmúṣẹ, ìgbòòrò mission statement yẹn ó wà nínú ọkàn rẹ̀. Òun ni ó wàá kó àwọn èèyàn mọ́ra, ni ó wá àwọn akọ́ṣẹ́mọṣẹ́, ni ó pe àwọn ọmọ ìlú, ni ó pe olóyè, pa àwọn obìnrin ìlú, pa àwọn ọ̀dọ́ ìlú. Wọ́n á tún wá jọ máa foríkorí láti ìgbà dé ìgbà. Ṣùgbọ́n ní gbogbo ìgbà tẹ́ bá ń foríkorí, tẹ́ bá ti ń ní ètò tuntun, ètò yẹn nígbà dé ìgbà, ẹ gbọ́dọ̀ break it down to actionable plans, actionable target. Báwo lẹ ṣe máa ṣe bẹ́ẹ̀? Ṣe rí mission statement yín yẹn, ẹ gbọ́dọ̀ develop it into specific goals, àwọn àfojúsùn tó ṣe pàtó, àwọn àfojúsùn tó ṣe tààrà, tó ṣe é gbámú. Fún àpẹẹrẹ, níjọ́ ìlà ń sọ wípé ẹ sọ pé láàrin ọdún 3 àkọ́kọ́ o, láàrin ọdún 5 àkọ́kọ́ o, ẹ fẹ́ ṣe kànga 12 sílùú yín, torí pàdúgbò 12 lẹ ní. Bóyá kànga tìbílẹ̀ ni o, àbí kànga ìgbàlódé, kànga dẹ̀rọ tí wọ́n ń pè ní borehole, bóyá yẹn náà ni o. Ẹ wá sọ pé kò yẹ kí lẹ́yìn ọdún 3 tá a bá ti wà níbí, kò yẹ kí ìyà omi ó tún jẹ wọ́n ní àdúgbò kankan nínú ìlú yìí mọ́. Nítorí náà, àdúgbò 12 ta ní yìí, a fẹ́ kí kànga dẹ̀rọ kọ̀ọ̀kan kó wà ńbẹ̀. Ẹ ti reduce ẹ̀, goal yín nìyẹn, goal yín. But lábẹ́ goal yẹn, ẹ tún gbọ́dọ̀ ní, ẹlòmíì máa sọ pé goal, objectives and targets, pé nǹkan kan náà ni, ṣùgbọ́n ìyàtọ̀ díẹ̀ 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 ó tún wà láàrin wọn. Goal yẹn ó tóbi díẹ̀, objectives ẹ wàá tó lábẹ́ pé kí ni objectives yín? Pé kí ẹnì kọ̀ọ̀kan kí ó lè rómi mu, kí kànga kí ó lè wà, kí kànga ìgbà kànga dẹ̀rọ yẹn kó lè ní ẹ̀rọ tí wọ́n fi máa pọ́n, kí pé wọ́n máa ti dòrò bọnú ẹ̀ tí wọ́n máa fi fà á. Ẹ wàá tó lábẹ́ òun látúbọ̀ jẹ́ bí goal yín á ṣe jẹ́ kí mission yín kó hàn sí, objectives yín á tún jẹ́ kó hàn sí, target yín á wá jẹ́ kí ó rọrùn fún yín láti máa mú ní kélébé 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 ní ṣísẹ̀ntẹ̀lé láti ṣe lọ́nà tí ò ní kà yín láyà. Nítorí náà, ó gbọ́dọ̀ wà ní pàtó. Action plan nǹkan tẹ́ fẹ́ ṣe, ó gbọ́dọ̀ wà ní pàtó, ó gbọ́dọ̀ accurate. Kì í ṣe pé ẹ ní sí láṣẹ kànga fún yín tẹ́ mọ ọ̀rọ̀ mímu, ìyẹn wà ń pàtó. Ó gbọ́dọ̀ accurate. 12 lẹ fẹ́ ṣe, that's accuracy. 12 lẹ fẹ́ ṣe, specific, accurate, manageable, smart là ń sọ, specific, ó gbọ́dọ̀ manageable, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ọwọ́ yín ká. Bó ṣe máa jẹ́ nǹkan tí ọwọ́ yín ká yẹn, ó tún ní nǹkan míì tá a máa sọ. A máa padà síbi SWOT àti SWOT àti SMART, a máa fi hàn yín bí wọ́n ṣe depend lórí ara wọn. Goals yín gbọ́dọ̀ wà specific, ó gbọ́dọ̀ wà manageable, nǹkan tí ọwọ́ yín ká. Ẹ̀yin tí ẹ̀ ń bọ̀ ní àti bíi pé odò kan tó wà ní ìlú yín o, tí ó bá ti dìgbà ọ̀gbẹlẹ̀, kò ní lómi, ẹ wá lọ síbi abúlé kẹrin làwọn èèyàn yín àforí rìn lọ nídàájí láago 3 òru, láago 4 òru láti rómi mu. Ẹ wá fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn láì tí ní ìrírí, láì ní owó kankan púpọ̀ ńlẹ̀. Ẹ wá sọ pé à ojúlé kankan lẹ́ẹ̀ ṣe kànga sí, ìgbà téèyàn ń tanra ẹ̀ jẹ ni. Ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ọwọ́ yín lè ká, pẹ̀lú ìwòye pé bó la ti lè rówó, ta ló lè fún wa lówó, ṣe ti ṣe rí nílùú yìí, ta ló mọ̀ nípa ẹ̀ nǹkan. Ẹ gbọ́dọ̀ gbé gbogbo ìwọ̀n yẹn wò. Ẹ wà á mú un níwọ̀nba típa yín máa ká. Kódà ẹ lè kọ́kọ́ bẹ̀rẹ̀ yín pé ní bẹ́ẹ̀ ṣe ní àdúgbò 12 yẹn, ẹ fẹ́ ṣe kànga mẹ́rin, kí láàrin àdúgbò mẹ́ta kí kànga ìgbàlódé, kànga dẹ̀rọ kan kó wà ńbẹ̀. Ẹ lè kúrò ńbẹ̀ kẹ́ ní àwọn àdúgbò mẹ́ta ló ń lo kànga dẹ̀rọ kan, ẹ jẹ́ ká fi méjì kún, kó di mẹ́fà nínú àdúgbò 12. Ṣe mọ̀ pé á wá di pé àdúgbò méjì sí kànga dẹ̀rọ kan, àdúgbò méjì sí kànga dẹ̀rọ kan, tó kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ á di Àdúgbò kan sí, ẹ lè tún ṣe bẹ́ẹ̀. Ẹ kọ́kọ́ wò pé ṣé ẹ lè ṣọ́wọ́ yín lè ka nǹkan tọ́wọ́ yín lè ka. Lẹ́yìn yẹn láṣẹ wa kọ́ pé accuracy, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ó ṣe é kà, torí tí ò bá ṣe é kà, kò sí bẹ́ẹ̀ ṣe máa mọ̀ bóyá ó accurate àbí kò accurate. Aha. Specific, manageable, accurate, realistic. Ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó wà realistic. Fún àpẹẹrẹ, ẹ̀ ń pète kàngádẹ̀rọ, ṣùgbọ́n ibi tí ẹ sọ pé kán lọ gbẹ́ kànga yẹn sí, orí yangi ni, orí òkúta ni. Kò sí ìwòye pé tí wọ́n bá gbẹ́ kànga síbí yìí, omi á jáde ńbẹ̀. Ẹ lọ fi ẹ̀rọ ìgbàlódé yẹ̀ wò pé ṣé omi, ṣé tá a bá gbẹ́ bí ṣe á kan omi. Tẹ́ ẹ bá kọ́kọ́ gbé àwọn ìgbésẹ̀ tó máa jẹ́ kí àlá yín wà realistic, kó àlá yín jẹ́ nǹkan tó ṣe é mú ṣẹ, pàbó náà ni ó tún já sí. Ó gbọ́dọ̀ wà realistic wípé ṣómi lè yọ ń bí. Ẹ ti ní kànga báyìí lè fẹ́ ṣe sádùúgbò báyìí, ṣùgbọ́n nínú àdúgbò yẹn, ibo ló yẹ kẹ́ ẹ gbẹ́ sí ń bẹ̀ tí omi ti máa jáde, tí àlá yín fi wá máa ní ìmúṣẹ? Èyí tó wá gbẹ̀yìn ni pé ó gbọ́dọ̀ ní specific, manageable, accurate, realistic and time bound. Ó gbọ́dọ̀ ní àkókò. Ṣe rí ìtura, ìsinmi, ìgbafẹ́, ó dùn ara o. Wọ́n ní ẹ̀mí ń fẹ́, ṣùgbọ́n ó ṣe àìlera fún ara. Ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ téèyàn máa gbé láyé tó máa dúró bí àṣeyọrí nígbà tó bá yá, ara ò tiẹ̀ fẹ́. Nítorí náà, tẹ́ ẹ̀ bá lẹ àkókò kan ní pàtó mọ̀ pé láàárín ìgbà báyìí, ó yẹ ká lè ṣe nǹkan báyìí, ẹ sì dín ẹ gbélé àwọn èèyàn lọ́wọ́ tí ó mọ bójútó, tí ó mọ jábọ̀. Ṣé kábíyèsí ni ó lọ máa gbẹ́ kànga ni, àbí ní ó lọ dúró tì wọ́n sínú oòrùn? Ẹ gbọ́dọ̀ wá àwọn èèyàn tí ó mọ dúró tì wọ́n, tí ó mọ jábọ̀, tí ó máa bá wọn sọ̀rọ̀, tí ó mọ bójútó, tí wọ́n máa jábọ̀ fún yín. Ẹ gbọ́dọ̀ nírú àwọn bẹ́ẹ̀. Nítorí náà, ẹ wà àwọn yẹn lẹ́wà sọ pé iṣẹ́ tá a gbélé yín lọ́wọ́ yìí o, ìgbà báyìí la fẹ́ kẹ́ ẹ parí ẹ̀. Àwọn yẹn náà ni ó tún wá máa bójútó àwọn òṣìṣẹ́ tí wọ́n máa sọ pé, ah, kábíyèsí ti ní iṣẹ́ tó ń gbélé wa lọ́wọ́ yìí o, ìgbà báyìí la gbọ́dọ̀ parí ẹ̀. Kábíyèsí tí wọ́n bọ̀wọ̀ fún, wọn ò ní fẹ́ jákulẹ̀, wọn ò ní fẹ́ já kábíyèsí kulẹ̀, torí ẹni ọ̀wọ̀ ní kábíyèsí. Ìlérí tí wọ́n ṣe, wọ́n á fẹ́ kó wá mú sí kábíyèsí àníṣe lè parí ẹ̀ láàárín àkókò báyìí, wọ́n á sì ní àwọn lè parí ẹ̀. Nítorí náà, ọ̀rọ̀ SMART láti sọ yẹn. Goal yín yẹn, àfojúsùn yín, ó gbọ́dọ̀ wà ní pàtó. Ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ọwọ́ yín ká, specific, manageable, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ọwọ́ yín máa ká. Accurate, ó gbọ́dọ̀ ní òǹkà. Mélòó ni, ìgbà mélòó ni, mélòó ni yẹn, ó lè jẹ́ fún ìgbà, fún nǹkan tẹ́ fẹ́ ṣe. Ó gbọ́dọ̀ accurate. Realistic, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ṣe é mú wá sí ìmúṣẹ. Fún bí irú àpẹẹrẹ kànga tí a sọ yẹn, ẹ lè lọ máa gbẹ́ kànga síbi tẹ́ ẹ̀ ti ní rómi, àlá yẹn ò ní wá sí ìmúṣẹ. Ẹ gbọ́dọ̀ make sure yìí pé nǹkan tẹ́ fẹ́ ṣe, nǹkan tó ṣe é mú wá sí ìmúṣẹ ni. Ẹ dẹ̀ gbọ́dọ̀ lẹ àkókò mọ́ àkókò tí nǹkan yẹn tó fi ní láti ṣetán. Ṣùgbọ́n ká tó sọ̀rọ̀ SMART, strategic action plan tá à ń pè ní SMART yìí, ká tó sọ, SWOT analysis gangan ló yẹ ká ṣe síwájú. But torí pé mo derive ẹ̀ láti bí mission yìí là ń break down sí specific action plan. Ṣùgbọ́n kó tiẹ̀ tó dìyẹn, ẹ gbọ́dọ̀ ṣe SWOT analysis. SWOT yẹn náà, ó jẹ́ ọ̀rọ̀ tí a ṣẹ̀dá rẹ̀ láti ara mímú lẹ́tà àkọ́kọ́ nínú àwọn ọ̀rọ̀ kan tá a wá papọ̀, tóun náà wá tún di ọ̀rọ̀ míì. Strengths, weaknesses, opportunities and threats. Mo ti ń kánjú, ṣùgbọ́n mo wò pé mo lè sáré sọ̀rọ̀ SWOT yìí kí n tó lọ. Tí ẹ bá fẹ́ ṣe nǹkan kan, ẹ ti lálàá nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ ti mọ̀ yí pé nǹkan báyìí báyìí ló wù yín láti ṣe, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ wo Àwọn ibi tí okun yín wà gẹ́gẹ́ bí ilé iṣẹ́, gẹ́gẹ́ bí ìlú, kódà gẹ́gẹ́ bí ẹnìkan. Ṣe rántí pé ńgbà tá a sọ̀rọ̀ vision and mission statement, a ní bí wọ́n bá kábíyèsí gan tí wọ́n gbé pé ò ṣiṣẹ́ ara rẹ mọ́, iṣẹ́ ìlú ló mọ̀ ṣe. Àyè tún wà fún kábíyèsí láti tún ní strategic action plan fún ìgbé ayé rẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin kan tó wáyé wá ṣe tí wọ́n ń ṣe láyé, láya, bímọ, kọ́lé, ralẹ̀, lògbà, lóṣọ. Nítorí náà, gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí ilé iṣẹ́ kan, gẹ́gẹ́ bí ìlú kan, ẹ gbọ́dọ̀ tún ṣe SWOT analysis fún ìdàgbàsókè ilé ayé yín. Strength, nǹkan tí ó ń wù yín láti ṣe yìí, ibo ni okun yín wà tẹ́ bá fẹ́ ṣe? Weaknesses, ibo ni ọ̀rọ̀ yín kù díẹ̀ sí? Opportunities, kí làwọn àǹfààní tẹ́ ẹ ní? Threat, kí làwọn nǹkan tó máa dojúkọ yín lórí ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé yẹn? Ṣe rí strength yín, àwọn ibi tẹ́ ẹ ní okun sí, ẹ gbọ́dọ̀ lò ó láti ọ̀tọ̀ ní kéèyàn ní you can have an opportunity and not seize it. Ọ̀tọ̀ ní pé kéèyàn ní àǹfààní, ọ̀tọ̀ ní kéèyàn mú àǹfààní yẹn lò. Nítorí náà, àwọn ibi tí okun yín wà, ẹ gbọ́dọ̀ lò ó láti mú àǹfààní tó ṣí sílẹ̀ fún yín láti fi mú un lò. Ṣùgbọ́n bí ẹ ṣe ní okun láwọn ibì kan, tí ẹ dẹ̀ tún ti rí àwọn àǹfààní láwọn ibì kan, bẹ́ẹ̀ náà ni ẹ gbọ́dọ̀ kíyèsí bí tí àléébù wà nínú àgbékalẹ̀ yín, ìlú yín, ara yín. Ẹ gbọ́dọ̀ mọ ibi tí kùdìẹ̀kudiẹ wà. Ẹ dẹ̀ gbọ́dọ̀ mọ àwọn nǹkan tó lè dojúkọ yín, tó lè dàbí ìdojúkọ nínú ìrìn àjò ìdàgbàsókè tẹ́ fẹ́ rìn. Tí ẹ bá kọ́kọ́ wo ibi tẹ́ ní okun sí, pé a ní okun síbí yìí o, a sì lè lo okun yìí láti ṣe àmúlò àwọn àǹfààní tó ṣí sílẹ̀ wọ̀nyí. Ibi tẹ́ wá ní àléébù sí, ibi tẹ́ kù díẹ̀ sí ńkọ́? Ibi tẹ́ kù díẹ̀ sí náà, ẹ gbọ́dọ̀ bójútó, torí ibi tẹ́ kù díẹ̀ sí, tẹ́ ẹ bá kíyèsára, kò ní jẹ́ kẹ́ lè rí àǹfààní yẹn múlò. Tẹ́ ẹ bá sì múlò, ó lè má jẹ́ kó tọ́jọ́. Kí làwọn nǹkan tó lè dojúkọ yín? Ṣé okun yín tẹ́ ẹ níbi tẹ́ ẹ ní okun sí, ṣé ó tó láti gbé àwọn ìdojúkọ yẹn, láti gbé mì? Àbí ibi tẹ́ ẹ ní okun sí kò lè gbé àwọn ìdojúkọ yín, kò lè gbé mì, ibi tẹ́ ẹ kù díẹ̀ sí ni ò ní jẹ́ kó ṣeé ṣe? Tẹ́ bá rí wípé à ìdojúkọ lè wà níbí yìí o, a sì kù díẹ̀ síbí yìí o, ṣùgbọ́n ibi tá a ní okun sí, ó borí kùdìẹ̀kudiẹ, ó sì lè kápá ìpèníjà tó lè yọjú, ẹ máa tẹ̀síwájú. Tẹ́ bá rí wípé lóòótọ́ a ní okun síbí yìí, ṣùgbọ́n ìpèníjà yìí á yẹpẹrẹ okun yẹn, á yẹpẹrẹ okun yẹn, okun yẹn ò ní nítumọ̀ lẹ́gbẹ̀ẹ́ ìpèníjà yìí, ẹ ti rí wípé ẹ lè ṣàṣeyọrí lórí ibẹ̀ yẹn. Nítorí náà, gbogbo ẹ̀ lèèyàn máa gbé yẹ̀wò. Nígbà tẹ́ bá wá rí wípé ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé yìí, àwọn ibi tẹ́ ẹ ní okun sí, àwọn ibi tẹ́ ẹ ní àǹfààní sí, ipá yín, agbára yín láti ṣe àmúlò àwọn àǹfààní tó yọjú, opportunities, ó tó láti mú àǹfààní yẹn lò àti láti borí ibi tẹ́ kù díẹ̀ sí àti láti gbé nǹkan tó ń kojú yín, láti gbé mì tí wọn ò ní gbúròó ẹ̀ mọ́. Irú yẹn, ẹ ti mọ̀ pé àṣeyọrí ló máa já sí. Nígbà tẹ́ bá ti ṣe SWOT analysis yín gangan, lẹ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ pé iṣẹ́ ti yá báyìí. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ ṣe SMART action plan yín, torí tẹ́ ẹ bá ṣe SWOT analysis, strategic action plan yín kò ní turn out as a sustainable action plan. Ẹ lè ní strategic action plan, but without your SWOT analysis, your strategic action plan may not turn out as a sustainable action plan. It is your SWOT analysis that would help you to make your strategic action plan be a sustainable action plan. Ẹ gbọ́dọ̀ wo ibi tẹ́ ẹ ní okun sí. Ẹ jẹ́ ká tún ṣe àpẹẹrẹ míì nípa ibi téèyàn tí ìlú kan lè ní okun sí. Fún àpẹẹrẹ, irú àwọn ìlú tó jagun, tẹ́ jẹ́ jagunjagun, bí Ìbàdàn, bí Ìjàyè, bí Ìjẹ̀ṣà. Yes, a máa sọ̀rọ̀ Ògèdèǹgbé agbógungbòrò, àmì pọnpọ́n lójú àti pọnpọ́n lójú ogun. Ní Adó Èkìtì, a máa sọ̀rọ̀ Adúlójú Ọ̀rárá, Adúló Fábùnmi Ọ̀rárá Ládàá of Òkèmẹ̀sí, Adúlójú Òrímọ̀déléwí of Adó Èkìtì.
Kódà Ògbìgbòdì ọ̀rọ̀, which sounds like a myth, but it point to power, strength in history. Ẹ máa sọ̀rọ̀ Kúrúnmí of Ìjàyè, ẹ máa sọ̀rọ̀ Balógun Ọdẹ́rìnlọ nìbàdàn àti àwọn ọmọ ogun Ọ̀yọ́ tó jẹ́ pé ológun pọ̀ láàrin wọn. Síbẹ̀síbẹ̀ náà, ṣe mọ̀ wípé ogun Ìbàdàn, àwọn Ìbàdàn ní ogun ọmọ ogun àwọn lọ́yọ́ ń lò. Ibo lọmọ ogun Ìbàdàn ti wá? Káàkiri ilẹ̀ káàárọ̀ ojíire ni àwọn ọmọ. Nítorí náà, kódà ọmọ ogun Ọ̀yọ́ náà, ọmọ ogun ilẹ̀ káàárọ̀ ojíire ní gbogbo wọn. Ibo ni gbogbo wọn ti ṣe wá? Ifẹ̀. Ṣùgbọ́n àwọn ìlú kan wà síbẹ̀síbẹ̀ tá a mọ̀ pé ní ti ogun o, wọ́n tiraka, ní ti ogun o, wọ́n gbìyànjú. Nísìnyí báyìí tí ò sí ogun mọ́, ẹ máa dìídì nígbà tí ẹ máa dìídì máa wò pé, "Ah, ìran wa yìí, àwọn ológun pọ̀ láàrin wa." Ìran yẹn, agbára okun tí wọ́n fi ń jagun yẹn, ẹ ní jẹ́ kó kú. Nítorí náà, ẹ máa máa sọ pé ìgbà wo ni wọ́n fẹ́ recruit sí Nigerian Army, ìgbà wo ni wọ́n fẹ́ recruit sí Nigerian Police Force, ìgbà wo ni wọ́n fẹ́ recruit sí all the forces. Ẹ máa máa ṣọ́. Tẹ́ bá ti wá ṣọ́, tí lẹ́tà yẹn dọ́dọ̀ yín, tí ìkéde yẹn dọ́dọ̀ yín, ẹ máa dìídì, nǹkan tó ń pè ní strategic planning nìyẹn. Ẹ máa dìídì ránṣẹ́ pé mọ́gàjì ilé Ọ̀dẹ́rìnlọ, ẹ máa ní nìbàdàn, ẹ máa dìídì ránṣẹ́ pé Elérébí ilé Adúlójú l'Adó Èkìtì, ẹ máa dìídì ránṣẹ́ pé mọ́gàjì ilé Kúrúnmí níjàyè. Ẹ máa dìídì ẹ wá ti àwọn yẹn sí iṣẹ́ ológun tó rẹ̀ ti mọ̀ yí pé ó wà nínú ẹ̀jẹ̀ wọn. Tí tẹ bá tì wọ́n sírú ibẹ̀ yẹn, wọ́n á ṣàṣeyọrí ńbẹ̀. Ṣe mọ̀ pé wọ́n ní strength síbẹ̀ yẹn? But when we talk of their weaknesses, ah, àwọn ológun, ẹni tó yẹ jẹ́ ológun bá wà nínú ẹ̀, ó lè kí bẹ̀rù, ó lè sọ̀rọ̀ jù, ó lè bínú lódì, ó lè má ní sùúrù tó. Ẹ wá ní fi wọ́n lẹ̀ ńgbà tẹ́ bá ti tì wọ́n síbẹ̀ tán. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ máa jẹ́ kí wọ́n rántí pé ẹ̀yin lẹ rán wọn lọ, wọ́n ń ṣojú yín. Ẹ sì máa lù wọ́n lọ́gọ ẹnu pé à ń rí, à ń gbọ́rọ̀ yín o, ẹ̀ ń ṣojú wa dáadáa o, ẹ má gbàgbé o bẹ́ẹ̀ ṣe gbé ògo ìlú wa gòkè àgbà. Ṣùgbọ́n tẹ́ bá fi gbogbo àwọn resources wọ̀nyẹn sílẹ̀, tẹ́ wá rò pé kẹ̀kan kágbádá sọ́rùn, kẹ́ máa ṣe ìfigagbága, èmi ni ọba tó ga jù, èmi ni ọba kinní kan, kò síbi tí ó gbèlú yín dé. Tẹ́ bá ti recognize ibi tí strength yín wà pé ìlú yìí, ìlú jagunjagun ni wá, ẹ target. After tọba kan bá lu ọdún 10 nínú ìlú tó ti mọ̀ yín sí ológun yẹn, ọba kan bá lu, èèyàn bíi iye báyìí ló ti push, oye èèyàn báyìí àmì, oye èèyàn báyìí ló ti push sí Nigeria Army láàrin ọdún 10, oye èèyàn báyìí ló ti push sí police force, oye èèyàn báyìí ló ti push sí navy, oye èèyàn báyìí ló ti push sí air force. Ó sì ó ní àfojúsùn pé àwọn ọmọ tó jẹ́ pé ìran ológun náà ti wá, àwọn ilé wọ̀nyẹn lẹ́ẹ̀kọ̀kọ́ lẹ́ẹ̀kọ̀kọ́ pé ṣe ní àwọn ọ̀dọ́kùnrin tí wọ́n fẹ́ ṣiṣẹ́ ológun yẹn mọ̀ gbogbo náà ní iṣẹ́ ìran yín. Ẹ jẹ́ kó kú nìyẹn. Kò sógun mọ́, ẹ̀ lè dédé lọ kógun jàyàn nísìnyí, kẹ́ máa sun lọ, kẹ́ máa dáná sunlé. But ẹ lo strength yẹn láti push àwọn youth yín from the lineages of the warriors of yesteryears. Ẹ push wọn sí Nigerian Army, wọ́n á sì represent the strength of your town, wọ́n á máa mọ̀ yín bẹ́ẹ̀ lọ. Irú ẹ̀yin tó jẹ́ pé ilá nílẹ̀ Yorùbá wa, wọ́n ráwọn tó jẹ́ pé ilá ni wealth wọn. Ọba ti mọ̀ pé wọ́n ní strength síbi cultivation of okra. Ẹ máa, ẹ̀yin lẹ máa ṣèwádìí pé àwọn ilé iṣẹ́ wo ló ń lo ilá bí èròjà tí wọ́n fi ń ṣe àwọn oúnjẹ ìgbàlódé. It has to flow from the top. You now motivate, you facilitate the process of getting the vital, the necessary information tẹ́ nílò láti fi mobilize àwọn èèyàn yín to relevant actions tó máa return profit, profit tó máa translate to development. Ẹ̀yin lẹ ní ojúṣe yẹn. Òwú lẹ̀ ń gbìn nílùú yín, Wọ́n wá ní kò sí textile industry kankan ní ìlú yín. Yes, but there are textile industries elsewhere. So ẹ̀yin lẹ máa lọ wádìí information. Iṣẹ́ tí yín láti wádìí information yìí pé àwọn bo ni textile industry wà, báwo la ṣe lè help our cotton farmers. Iṣẹ́ tí yín nìyẹn. You need to recognize the strength of the land and look for opportunities. Use your strength to look for opportunities and tap into the opportunities. Ẹ̀yin lẹ máa wádìí nǹkan tó ń pè ní strategic plan nìyẹn. Ẹ máa wá kó àwọn èèyàn jọ, ẹ máa ṣe SWOT analysis. Okay, lóòótọ́ à ń gbin òwú, that's our strength. Lóòótọ́ textile industry wà níbi báyìí báyìí báyìí, that's an opportunity. Now, what are our weaknesses? Weaknesses yìí lè jẹ́ wípé ní rating the quality of òwú across the world, òwú yín tẹ́ ń gbìn nílùú yín is not the best. Torí ẹ̀ làwọn textile industries yẹn gan náà kì í ṣe sábà ń gba òwú lọ́wọ́ àwọn àgbẹ̀ yín. Why is it not the best? Ó máa ń ní weevils, ní kòkòrò máa ti ń jẹ́kù nǹkan kan, kò kí ń easy, whatever the problem is. Ẹ̀yin náà lẹ tún máa bá wọn wá information, lẹ máa facilitate process tó máa bring the necessary tools tí wọ́n lè fi improve on the cultivation of òwú tí wọ́n mọ̀ yìí mọ́. Ẹ fẹ́ target pé kí òwú yín jẹ́ the prime, the best quality tí any textile industry anywhere in the world would love, would pay any amount to have. Kí wá ní àwọn threats tó lè kojú yín while doing that? Ẹ lè recognize threats tó lè kojú yín. It may include the fact that these cotton farmers are not educated, that anything foreign àkọ́kọ́ bá wọn lẹ́rù pé, ah, wọ́n fẹ́ gbaṣẹ́ ìran wa ní o. You need to create awareness, train them, let them understand why they need to improve the variety of cotton tí wọ́n plant. Then another threat may be that there are competitors around you. Another threat may be that àwọn farmers yẹn, wọn ò lè wọ oko torí àwọn darandaran tí ó ń ṣe ṣùtà fún wọn nígbà tí wọ́n bá wọnú oko. Then what strength do you have? Ẹ ní àwọn ọlọ́dẹ ìbílẹ̀, you constitute them to a vigilante group to go and face the threat. That's your strength. That's using your strength to overcome your threats. That then pé bẹ́ẹ̀ ṣe ń wá information yẹn pé ibo ni wọ́n ti ń ra òwú, kí ló dé tí wọ́n kì í gba òwú tọ̀dọ̀ wa. That's using your strength to tap into opportunities after removing your weaknesses. So this is how to achieve development. And again, tẹ́ bá ti achieve development tán, ẹ gbọ́dọ̀ continue láti máa grow. And ní àwọn nǹkan tó máa ń jẹ́ kí èèyàn grow ó pọ̀. Ẹ gbọ́dọ̀ seize opportunities. I think the last part, I don't know what the last part of this discussion on development will include, but I want to give a promise that by the time I come back here, I hope and pray to be able to bring a list of development partners tí wọ́n ní presence.